Àwọn Aláàfin tí wọ́n ti jẹ lọ́yọ̀ọ́ tá a wà yìí, Àtìbá jẹ nípa ètò tó ṣe é lẹ̀. Aláàfin Olújídé Adélù tó jẹ́ ọmọ bíbí inú Aláàfin Olúkúewu Àtìbà, ó jẹ ní ọdún 1859 sí 1875. Lẹ́yìn ìgbà náà ló kan Aláàfin Adéyẹmí Alówólódù tó jẹ́ Adéyẹmí àkọ́kọ́. Aláàfin Adéyẹmí Alówólódù wọ́n jẹ ní ọdún 1876 sí 1905. Lẹ́yìn ẹ̀mọ̀ pé ó ti di Adéyẹmí alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀, Adéyẹmí tá ń lò tí ó lo ìgbà lọ yìí ni Adéyẹmí kẹta. Lẹ́yìn tí Adéyẹmí àkọ́kọ́ jẹ ló wá kan Aláàfin Dúróṣinmí Láwàní tí a mọ̀ sí Láwàní Agogo Ìjà. Ó jẹ ní ọdún 1905 sí 1911. Àti ìka àwọn Aláàfin tí wọ́n ti jẹ lọ́yọ̀ọ́ lé o, àwọn kan jẹ nígbòho. Ta ló ti gbọ́ ọ̀rọ̀ pọ̀tọ̀ rí? Àjíhùn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ẹ ti gbọ́ rí. Àwọn tí wọ́n jẹ sí Ìgbòho nìyẹn, àwọn Ajíbóyèdé tí wọ́n jẹ ògbójú babaláwo gidi tí wọ́n jẹ sí Ìgbòho. Tẹ́ ẹ bá lọ sí Igbó Ọba nígbòho, ibi tí wọ́n sùn sí ó wà ń bẹ̀ dòní. Àwọn Aláàfin mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n sin sí Ìgbòho bára wọn wà ń bẹ̀ dòní. A sọ̀rọ̀ nípa àwọn yẹn. Àwọn tí wọ́n jẹ lọ́yọ̀ọ́ tá a wà yìí, Àgọ́dọ̀yọ́, Ọ̀yọ́ Àtìbà àti Ọ̀yọ́ tá a wà yìí là ń sọ. Lẹ́yìn Dúróṣinmí Láwàní Agogo Ìjà ló wá kan Aláàfin Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Ọládìgbòlù wọn. Àwọn jẹ ní ọdún 1911 sí 1944. Láàrin àwọn tí wọ́n ti ń jẹ yìí, tẹ́ bá fẹ́ wo Aláàfin tó lo ipò tó wúyàn gẹ́gẹ́ bí àwọn òpìtàn ṣe sọ fún wa nígbà tá a béèrè ọ̀rọ̀, wọ́n ní ká lọ wo Aláàfin Ṣìyànbọ́lá Ládìgbòlù. Ṣé mọ̀ pé láyé àwọn Ṣìyànbọ́lá Ládìgbòlù, ajẹ́lẹ̀ tí ń wá oríṣiríṣi àrà ni wọ́n láláàfin dá fájẹ́lẹ̀. Wọ́n ti ẹ̀sọ̀ kan tó pa wá lẹ́rìn. Wọ́n ní wọ́n gbé ajẹ́lẹ̀ tuntun kan wá. Ajẹ́lẹ̀ kan wà tóun àti Aláàfin Ládìgbòlù tí wọ́n rẹ́ gan o, Captain Ross. Torí ẹ̀ ni wọ́n ṣe máa ń kí Aláàfin Ládìgbòlù ní àtètè jí ìkẹ́ Rọ́ọ̀sì. Captain Ross ajẹ́lẹ̀ ni àtètè jí ìkẹ́ Ross. Wọ́n ní wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ross wọ́n ló láìkí ẹyin, Aláàfin láìkí jíìn. Tálàfin bá ti jí làárọ̀, á ní kí wọ́n lọ gbé ẹyin fún ọ̀rẹ́ òun. Ross náà ní kí wọ́n gbé kinní fọ́rẹ́ òun, kì í ṣe òun àti Ross. Àwọn tí wọ́n gbàtàn fún wa, wọ́n ní ẹni tó ṣáájú Ross wá ọlọ́jọ́ kan bó ṣe kọ́kọ́ dé gbàrà, ìpàdé àkọ́kọ́ tóun àti Ládìgbòlù ló máa ṣe. Ládìgbòlù ó bá sọ fún ògbufọ̀ ẹ̀ pé Ládìgbòlù pẹ́ dé. À àrífín òun Aláàfin lòun, ìgbà tóun bá jí nílẹ̀ mọ́, tẹ́ ẹ bá dá aago 12 fún pàdé, ìgbà tóun bá dé láago 12. Wọ́n ní arákùnrin èbó ó jókòó sílẹ̀. Aláàfin wá padà sáàfin, ó lọ pààrọ̀ aṣọ. Ó ní kí ògbufọ̀ kó bi èbó pé ṣaṣọ tóun wọ̀ ìṣọ́ dáa, èbó ló dáa. Ó tún padà lórí ẹṣin, ó tún lọ pààrọ̀ aṣọ. Ó tún ní kí wọ́n bi pé ṣaṣọ tóun wọ̀ ìṣọ́ dáa, èbó ló tún ta. Ó tún padà. Ìgbà tó délẹ̀ kẹta, ó ti wá yí òyìnbó pé à bá ń sọ fún kó má bínú, kó pẹ́, kó ṣàjókòó ká sọ̀rọ̀.
Bàbá fi ń Ṣọlá ni.
Ó fi Ṣọlá ni, ó fi Ṣọlá ni, kò sí nǹkan méjì bẹ́ẹ̀. Lára àwọn Aláàfin tí wọ́n ló gbà jù lọ́yọ̀ọ́ òní, Ọ̀yọ́ tá a wà lónìí, ni Aláàfin Ṣìyànbọ́lá Ọládìgbòlù wọn Oníkẹ́pẹ́. Lẹ́yìn Aláàfin Ṣìyànbọ́lá ni Aláàfin Adéyẹmí kejì wá jẹ, Alhaji Adéyẹmí Adéníran, tí wọ́n jẹ ní ọdún 1945 sí ọdún 1956. Àwọn ìtàn kọ̀ọ̀kan náà rọ̀ mọ́ bí ìgbà Aláàfin yìí ṣe lọ, tó jẹ́ pé àti rí àwọn pìtànpìtàn tí wọ́n lè fọwọ́ sọ̀yà, bí àwọn òpìtàn tí wọ́n lè fọwọ́ sọ̀yà wípé nǹkan tó ṣẹlẹ̀ gangan lélẹ̀. Ṣùgbọ́n tá a gbọ́ ni pé Aláàfin náà ìgbà tí wọ́n kúrò lọ́yọ̀ọ́, wọ́n wá sékòó. Aláàfin tí wọ́n sọ yìí, Alhaji Adéyẹmí Adéníran, àwọn ni wọ́n jẹ́ bàbá fún Aláàfin tòní. Àwọn jẹ́ ọmọ fún Adéyẹmí Alówólódù, Aláàfin Adéyẹmí àkọ́kọ́ tó jẹ ṣáájú Aláàfin Dúróṣinmí Agogo Ìjà. Lẹ́yìn ìgbà náà wà ní Aláàfin Ṣìyànbọ́lá Ládìgbòlù wọn ló wá kan Adéyẹmí Adéníran. Lẹ́yìn Adéyẹmí Adéníran ló wá kan Bello Gbadégẹṣin Ládìgbòlù, ó jẹ́ Ládìgbòlù kejì. Bello Gbadégẹṣin Ládìgbòlù jẹ láàrin ọdún 1956 sí 1968.
Ṣé nǹkan tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn Bello Gbádégẹṣin Ládìgbòlù ló wá kan Aláàfin Lámídì Àtàndá Adéyẹmí tí wọ́n wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ikú bàbá yèyé.
Kò ní ṣì, àwọn tí wọ́n ti jẹ ò ní ṣì. Ìran Àtìbà náà làwọn tí wọ́n ń jẹ. Nǹkan tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bí wọ́n ṣe kó kúrò lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ ilé tí wọ́n fi débi tí wọ́n wà lónìí, Àtìbà ló gbalẹ̀. Òun ló bẹ̀rẹ̀ sí ní kó àwọn àpáàrà Jàbàtà. Ẹni tó bá lọ sọ́yọ́ ẹ ra para bí agboolé ni. Ìlú ni tẹ́lẹ̀. Jàbàtà bí agboolé ni nísìn. Ìlú ni tẹ́lẹ̀. Wọ́n lọ kó wọn wá tipátipá tipátìkúùkù pé kí wọ́n wá darapọ̀ mọ́ Aláàfin. Aláàfin ti súnmọ́ wọn báyìí. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ibo wà ní agboolé Jàbàtà gẹ́gẹ́ bí ẹ ṣe sọ fún wa pé ìlú kan ni wọ́n tẹ́lẹ̀ tó wá kó wọn wá sínú Ọ̀yọ́?
Ìlú lọ ibi àgọ́dọ̀yọ́ pé kí wọ́n máa bá Àtìbà gbé.
Jàbàtà, mo lérò pé Jàbàtà ó wá láti àwọn apá Ìlọrin yẹn.
Gbogbo wọn jọ wà ní, wọn jìnnà síra wọn. Nǹkan tí mò ń sọ òye, wọn kì í ṣèlú tó jìnnà, ṣùgbọ́n láti fi fẹlá bí Aláàfin náà ni. Láti fẹlá bí Aláàfin náà ni, kò ṣe pé àwọn ìlú kan tó jìnnà sí wọn náà. Tẹ bá wò náà sí àwọn ìlú kọ̀ọ̀kan náà sì wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́. Tó bá gba àwọn Afijio wọlé, ẹ̀rí ìlú Ajé, ẹ̀rí Awẹ́, àwọn wọ́n pọ̀. Àwọn ìlú yẹn wà ńbẹ̀. Àwọn ìlú yẹn wà ńbẹ̀. Kó tó di pé Àtìbà jẹ, nǹkan tí mo kàn fẹ́ fàyọ ńbẹ̀ ni pé kó tó di pé Àtìbà jẹ, àwọn yẹn ò máa gbé ní àárín àgọ́. Àwọn tí wọ́n tẹ àwọn agboolé yẹn dó, wọn gbé láàárín àgọ́. Wọ́n gbé lágọ̀ọ́ ọjà, wọ́n ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ káàkiri lọ́tọ̀ọ̀tọ̀ káàkiri ni. Ìgbà tátìbà dé ló di pé ó pa gbogbo wọn pọ̀ pé ibi tájọ wọn gbére, èmi l'Aláàfin báyìí.
Ìbéèrè tí mo tún bá béèrè òun ní pé tí a bá wo ọlá tí Aláàfin tí ó lọ́lá jùlọ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ.
Ẹ ẹ mi ló lọ́lá jùlọ o. Ṣùgbọ́n tí èèyàn bá pẹ́ nípò ṣáájú k'Aláàfin yẹn tó jẹ, kí Ṣìyànbọ́lá Ládìgbòlù tó jẹ, Ìbàdàn ni àwọn pìtànpìtàn sọ pé Ìbàdàn ni, àwọn òpìtàn wọn sọ fún wa pé Ìbàdàn ni Ṣìyànbọ́lá Ládìgbòlù dàgbà sí. Fún ìdí èyí, ó ṣeé ṣe kó ti ṣàwọn iṣẹ́ kọ̀ọ̀kan, kó ti mọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Bàbá kan jáyé lọ́ngbà tó jẹ́ Aláàfin, àti pé kò sógun mọ́ ńgbà yẹn. Kò sógun kan mọ́. Láyé ìgbà táwọn Aláàfin Ọ̀yọ́ ilé fi ń jẹ, l'Aláàfin fi ń lọ sógun. Pé Aláàfin fúnra ara ẹ̀ láṣáájú ogun. Ìgbà tó ti dáyé àwọn Ṣìyànbọ́lá Ládìgbòlù, nǹkan ti rọ̀. Tó fi dáyé àwọn Alhaji Adéyẹmí Adéníran, tó fi dáyé àwọn Gbádégẹṣin, kó tó wá dáyé àwọn Aláàfin tí wọ́n wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí p'Aláàfin ní lọ sógun fúnra rẹ̀ mọ́.
Ṣé kó tó di pé àwọn aláwọ̀ funfun wọ ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ìtàn tí ẹ sọ fún wa ńsìn, ó dífá fún pé ilẹ̀ Yorùbá fúnra rẹ̀ a ti ní ètò ìṣèlú wa gan-an gangan fúnra wa kó tó di pé àwọn aláwọ̀ funfun wọ̀ wá.
Kò sí nǹkan táwọn aláwọ̀ funfun mú wá tó jọjú. Ètò òṣèlú wà. Báwọn Ọ̀yọ́ ṣe ń ṣèlú ó yàtọ̀ sí bí àwọn Ìjẹ̀bú ṣe ń ṣèlú wọn. Yàtọ̀ sí báwọn Ẹ̀gbá ṣe ń ṣe. Ta ló ti ka ìtàn nípa ogun Àdùbí?
Àdùbí.
Ẹ bá ti kà á rí, ẹ rí pé odidi nation kan làwọn Ẹ̀gbá, wọn ò ṣe kinní kankan. Odidi ètò wà ńlẹ̀, ẹrú mọ ara ẹ̀ lẹ́rú, ìwọ̀fà kì í ṣàṣejù. Ààrẹ Ọ̀nà Kakanfò mọ ibi tí agbára tiẹ̀ dé. Aláàfin fúnra rẹ̀ mọ ibi tí agbára tiẹ̀ dé. Olókùn ẹṣin mọ ibi tí agbára ẹ̀ dé. Àrẹ̀mọ mọ ibi tí agbára ẹ̀ dé. Àwọn olórí láàfin wọ́n mojúṣe wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kò sí pé kinní kan kinní kan. Ìlú wà, ètò wà, ètò ìdájọ́ wà. Ṣé nǹkan tí mò ń sọ yé yín?
Àgbọ́yé.
Kò sínú ìtàn Yorùbá kan tẹ́ ẹ ti máa gbọ́ ẹ, tó bá tún dọjọ́ mi, a tún máa wo àwọn, a máa sọ̀rọ̀ nípa ètò bọ́n ṣe ń ṣe ètò ìjọba nígbà yẹn. A máa fi wé tòde òní. A máa wò ó pé ṣé nǹkan tuntun kan wà tí àwọn aláwọ̀ funfun yìí mú wá, àbí wọ́n kàn bà nǹkan tó ti létò nílẹ̀ tí wọ́n bá ńlẹ̀, wọ́n kàn bàjẹ́ ni. A máa wò yẹn tó bá yá.
Ẹ wá rí ọ̀rọ̀ olókùn ẹṣin yìí, bóyá olókùn ẹṣin tó kẹ́yìn ni, ó ní ìtàn kan tí ó rọ̀ mọ́, ìtàn yẹn fẹ́ dùn púpọ̀ báyìí.
Ẹ Àwọn olókùn ẹṣin, a máa wọ́jọ́ mi láti fi sọ ni. A máa wọ́jọ́ mi láti fi sọ ni.